Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú ìgbádùn ọ̀sẹ̀ tuntun tá a ṣẹ̀ mú. Ọ̀dọ́ òpin ọ̀sẹ̀ làwa máa ń pè é. Ọjọ́ Sunday, ọjọ́ náà ni ọ̀sẹ̀ tuntun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo sì kún gbogbo Kìrìsìtẹ́nì káàkiri ayé wípé happy Easter, a kú Easter o, ọjọ́ àjíǹde ti Jésù Kristi. Lágbára Ọlọ́run, tọdún yìí ò ní jẹ́ àṣemọ́ fún wa. Wọ́n sì tún kí gbogbo mùsùlùmí pátápátá pé a kú òǹgbẹ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, ààwẹ̀ náà ó ń kásẹ̀ ńlẹ̀ báyìí, tá a máa kọrin pé ààwẹ̀ tán, ojú tá a jọ sàn. Lágbára Ọlọ́run, bílẹ̀ bá ṣúlẹ̀ ní adi 21 pẹ̀lú ògbọ́n Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ ti tòní tá gbédé lónìí Sunday, ọjọ́ 31 oṣù kẹta ọdún 2024. Èyí náà ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta ọdún 2024. Lọ́la lágbára Ọlọ́run tí í ṣe ọjọ́ Monday, a mú ọjọ́ kìíní oṣù kẹrin tí í ṣe April 2024. Yóò dé bá wa láyé láyé àti láyé ìdùnnú lágbára Ọlọ́run. Ọdún 2024 wá ṣe wẹ́rẹ́dìwẹ́rẹ́, òun náà ń kẹrù ẹ̀ díẹ̀díẹ̀, kò ní kó wa mẹ́rù lọ o. Nígbà tá a bá tún ṣe Happy New Year 2025, á wà láyé láyé àti láyé rere. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ètò tá a tún gbédé lónìí. Lánàá mo promise wa pé inshallah lónìí o, ẹ̀ ntí Lájí Abbas bá bọ̀ lọ́dọ̀ àwọn Fúlàní àti àwọn tí wọ́n fi ẹran jẹko, táwọn Fúlàní fẹ́ràn jẹko wọn, tí wọ́n kó wọn lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Agro Rangers. Ẹ̀ mo fìbínú sọ̀rọ̀ gan lánàá, mo sì rí comment ẹ̀yin èèyàn, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Níṣe ni kẹ́ ẹ jẹ́ káwa Yorùbá, we should get our acts together and plan for Fulani. A gbọ́dọ̀ make sure pé àfìgbà tá a bá ṣẹ́gun Fúlàní nìkan lọ́kàn wa tó lè balẹ̀. Ọgbọ́n tí wọ́n ń bá bọ̀ nílẹ̀ Yorùbá báyìí, ọgbọ́n àti gbàlúwa bákan náà ni pé wọ́n fẹ́ jẹ gà, wọ́n tẹ̀ ti jẹ gàba ni, kì í ṣe pé wọ́n fẹ́. Olóyè olùpìtàn òǹpìtàn gbogbo ìlú Ìbàdàn, Lájí Abbas, wọ́n ṣàlàyé bó ṣe rí lánàá, bíṣu ṣe bẹ́, bíṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ lánàá nílùú Ìbàdàn. Mi ò ní gbà wá lákòókò púpọ̀. Mo sọ fún wa pé máa play full version, a lo díẹ̀ lánàá tẹ́yìn náà gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn. Ẹ wá gbọ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀ o, kẹ́ ẹ worú ìwọ̀sí tí Fúlàní fi ń lọ̀ wá nílẹ̀ bàbá tá a ti bí wa. Ó dẹ̀ dá mi lójú pé kì í ṣe gbogbo wa nínú wa dùn sí i. Àwọn ọmọ Yorùbá tá a kì í ṣọmọ àlè, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí. Àwa tá a bá lágbára nu wa, káwa náà ò ṣàgbára wa. Agbára tèmi ní ni mò ń sá yìí láti máa fi túnú àṣírí Fúlàní, láti máa gbé wọn jáde, àwọn ọ̀kà tí wọ́n ń ṣe fún wa. Ẹ̀yin tẹ́ bá tún wá lágbára míì, bóyá ẹ lágbára láti rí president, ẹ lágbára láti rí governor, ẹ̀yin súnmọ́ wọn, ẹ̀yin náà ẹ jà fúnlẹ̀ Yorùbá, ẹ jà fún wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ìyà tí Fúlàní fi jẹ wá lẹ̀ Yorùbá ó tó gẹ́, ó ti tó. Ó ń bà wá nú jẹ́, ó ní àwa kan lára, kò dùn má wa kan nínú. Kí Fúlàní jí wa gbé, kán máa béèrè owó, kán ká dáko, kán má jẹ́ káwọn bàbá wa rèrè oko náà jẹ, kí wọ́n kẹ́ran wọbẹ̀, kò dùn má wá nú o. Kí ni ká wá ṣe tó? Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, àfi ká dìde, ká gbárùkù tira wa, ká dẹ̀ sọ pé no to Fúlàní ìmúnilẹ́rú, ìṣe wa bí ẹrú, ìṣe wa bí ọmọ ọ̀dọ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Laji Abbas, òǹpẹ̀tàn ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbọ́ tí wọ́n wí.
Tá bá dẹ̀ ń bọ̀ láti Ìlọrin, Ògbómọ̀ṣọ́, tá bá ti ń jáde kúrò lọ́yọ̀ọ́ láti kan ìlú Ìlọ́ra. Ìgbà tí wọ́n sọ fún wa, wọ́n ní àwọn màálùú Fúlàní kan kú. Nígbà táwọn màálùú Fúlàní kú, àwọn Fúlàní wọ́n wá lọ pe àwọn agro ranger. Àwọn yìí wà lábẹ́ àwọn civil defence. Àná lèmi náà tó mọ̀, wọ́n níjọba àpapọ̀ ló gbé wọn kalẹ̀ pé àwọn ni wọ́n máa yanjú aáwọ̀ tí bá ń bẹ láàrin àwọn àgbẹ̀, wọ́n máa ṣàmójútó tí bá ń bẹ láàrin àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní adẹran. Àná mo gbọ́ tí ń gbọ́ rí àwọn Fúlàní adẹran, àwa máa yanjú aáwọ̀ tí ń bẹ láàrin àwọn àgbẹ̀ tí ń dá oko nílẹ̀ Yorùbá. Àní tiwa ti ta pàpàù pàù pàù, wèrè ti ṣe wá. Àwa tó yẹ kí wọ́n mú lọ, kí wọ́n dè mọ́lẹ̀, wọ́n máa fún alágbo wèrè. Ẹ wo nǹkan táwọn olórí wa, táwọn olórí wa sì ń bẹ́ńbẹ́ tí wọ́n fi ń gbé gbogbo rádaràdá lẹ̀. À ń sọ pé àfẹ́ wọn, wọ́n ń gbé gbìmọ̀ lẹ̀ tí wọ́n máa yanjú aáwọ̀ láàrin wọn. Ẹ máa gbọ́ o. Ẹni pé gbà mo ń sọ lánàá, mo ní èmi ò lọ ọbẹ̀ o. Tí ẹ bá gbọ́ pé wọ́n ti mú mi, ìkankan bẹ́yìn olólùfẹ́ mi lè ṣe tí ó dùn mí ni wípé sáàrí mi àti sínú mi, ẹ má fi jẹ mí yà o. Wọ́n wá mú àwọn bàbá yìí wípé àwọn ni wọ́n pa màálù àwọn Fúlàní. Bàbá àgbàlagbà ń bẹ nínú wọn, kódà ẹ̀gbọ́n ló jẹ́ fún kábíyèsí ìlú Ìlọ́ra. Ẹ̀gbọ́n ìbrọ̀dá ló jẹ́ fún bàmí kábíyèsí. Wọ́n mú bàbá wa Pópóọlá Iyèọlá, is a elder man kọ́lẹ̀ yín lóyìnbó máa ń pè bàbá àgbà. Wọ́n mú wọn. Wọ́n tún mú àbúrò wọn, Pópóọlá Moses. Wọ́n tún wá mú ìyàwó bàbá ẹ̀, Pópóọlá Tóyọ̀sí. Àwọn mẹ́ta tí wọ́n mú nì níjẹta. Wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n ń rojọ́ kinní kan wọ́n fi pa àwọn Fúlàní ni wọ́n fín nǹkan sínú oko ní àwọn màálù àwọn jẹ tí wọ́n sì fi kú. Ẹ máa gbọ́ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi náà ló ti brọ́dà mi, Alhaji Yomi Hamzat, Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ rẹ lọ̀rọ̀ yìí. Èyí ló ti brọ́dà mi, a sì lè pe gómìnà wa yìí pé ẹ wá gbẹnu sí máìkì. Gómìnà mi, ẹ gbẹnu sí máìkì. A sì lè lò ó torí àrífín ni a gbọ́dọ̀ rí gómìnà wa fín. Commissioner of Agriculture, ẹ wá gbẹnu sí máìkì. Àlè ní kábíyèsí, mo sí fìlà forí adé o. Ìyẹn tó bẹ́ẹ̀ kí ní ká ẹgbẹ́nu sí máìkì, àwa láwà àbáyé o. Kábíyèsí, mo sí fìlà forí adé. Ìwà lè jẹ́ ìgbàlẹ̀kẹ̀ lọ́rùn mi pé ọmọ gan o, ìgbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. Kábíyèsí, mo sí fìlà, kábíyèsí mi lọ́ra, kábíyèsí o, kábíyèsí wa ní lọ́ra, mo sí fìlà forí adé o. Ìyẹn tó bẹ́ẹ̀ kí ní ká ẹgbẹ́nu sí máìkì o. Wọ́n ti àwọn bàbá yìí mọ́lé lórí ẹ̀sùn wípé àwọn màálù jẹ nǹkan lóko. Wọ́n tì wọ́n mọ́lé. Nígbò ni wọ́n fi pe èmi, ó dà pé bóyá bí àsìkò sàárì ni wọ́n send àwọn first message àbí alẹ́ pápátá ni wọ́n fi pè mí. Mo sì nígbà wọ́n send message, ẹgbọ́n, mo pe ẹni tó send first message, text message lánàá yẹn, a jọ sọ̀rọ̀ lórí ètò, àwa náà gbọ́. Mo wá gbéra gẹ́gẹ́ bí mo ṣe ṣe àdéhùn pé máa lọ lánàá. Bí mo ṣe parí ètò, mo gbéra, mo lọ sí secretariat nìbàdàn, ibi tí wọ́n lò ibẹ̀ ní ọ́fíìsì táwọn NITEL ń lò níjọ́un. Ibẹ̀ làwọn NITEL ń lò níjọ́un. Custom, téèyàn bá ti kúrò, téèyàn bá ń bọ̀, téèyàn bá ti kúrò ní, téèyàn bá ń lọ sọ́nà Bódìjà, téèyàn bá ti kúrò ní abẹ́ bíríìjì secretariat lèyìn ó ti kàn wọ́n. Apá bí ara ilé ọ́fíìsì iléeṣẹ́ ìjọba náà ni wọ́n wà. Àmọ́ téèyàn bá ń bọ̀ láti Bódìjà, Agbowó UI, Kéèyàn ó tó dé abẹ́ bíríìjì secretariat láti yà wọnú secretariat, ẹ mọ̀ pé ọ̀nà tí bá ń bọ̀ láti ilé ìjọba, afárá bẹ́yẹfò ó wọlé síbẹ̀. Ẹni tí bá ń bọ̀ láti ìsàlẹ̀ yóò lè gba ìsàlẹ̀. Wọ́n ṣe kọ́ba lè rọrùn tí gómìnà bá ń bọ̀, tó sì pé yóò bá orí afárá wọlé láti ilé ìjọba sí ilé iṣẹ́ ìjọba ni. Bẹ̀tẹ́ bá wà ń bọ̀ láti bíríìjì, yóò ti kan ọ́fíìsì wọn, yóò ti kàn wọ́n kéèyàn tó dé abẹ́ bíríìjì secretariat yẹn. Mo lọ, mo sì jẹ́ kí àwọn tó wà níbẹ̀ ọmọ pé níta bá wà ní. Mo sì jẹ́ wọ́n mọ irú èèyàn tí mo jẹ́. Mo sì tún sọ fún wa pé mo ti ṣètò lórí ẹ̀ láàárọ̀, gbogbo àgbáyé ló ti rí i. Nígbà tí mo wà níta ní abẹ́ igi tí mò ń bá wọn tó wá láti ìlú Ìlọ́ra sọ̀rọ̀, àwọn èèyàn pọ̀ tí wọ́n wá. Àwọn tí wọ́n wá, ọkọ̀ bọ́ọ̀sì elérò méjì ni wọ́n kọ́ gbà tí wọ́n kó wá, tọkùnrin tóbi làwọn àgbẹ̀ tí wọ́n wá. Ṣùgbọ́n torí pé nínú ọgbà civil defence tí wọ́n wà kò lè jẹ́ àṣe fídíò, a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà. Bàbá ṣe fídíò ń bẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ approve ẹ̀ fún wa. Èèyàn náà ò lè wá sílé mi kó wá lóun fẹ́ máa ṣe fídíò nínú ilé mi àbí nílé iṣẹ́ mi ni ò jẹ́ á lè ṣe fídíò. Ṣùgbọ́n òfin ó sọ pé ká má lè àdírẹ́sì àwọn èèyàn, ká bá àwọn èèyàn sọ̀rọ̀. Àwọn èèyàn wá rẹpẹtẹ, tọkùnrin tóbi. Ọkọ̀ bọ́ọ̀sì méjì ni wọ́n gbé wá tó gbé lára bánà àwọn àgbẹ̀ náà sì ni wọ́n. Tá bá wo ibi tí ìlú Ìlọ́ra wà, ó súnmọ́ Ìbàdàn púpọ̀. Ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé bí Nàìjíríà ṣe rí, àǹfààní mélòó ni àwọn ìlú yòókù yìí rí jẹ jù sí àgbẹ̀ lọ? Kí ni okòwò tí ń bẹ nílùú àwọn ìlú yìí ju ilẹ̀ tí wọ́n ní láti fi dáko lọ? Àwọn àgbẹ̀ yìí wá lórí èèyàn mẹ́ta tí wọ́n mú, wọ́n gba ọkọ̀ méjì. Lẹ́yìn ọkọ̀ méjì, ó dàgbé wọ́n tó gbé àwọn ọkọ̀ bíi mẹ́rin àbí márùn-ún míì tọ́jà àwọn káà tí wọ́n tó kó wá. Ó wá sí Ìbàdàn lánàá. Àwọn àgbẹ̀ wá fi àwọn fọ́tò kan hàn mí. Màá lọ sílùú Ìlọ́ra o, màá lọ sílùú Ìlọ́ra, ń lọ sílùú Ìlọ́ra. Wọ́n fi àwọn fọ́tò àwọn oko tí àwọn màálù tí ń bàjẹ́, wọ́n fi hàn mí. Lẹ́yìn yẹn, tó dùn mí jù nínú àwọn oko tí àwọn Fúlàní bàjẹ́, bàbá afọ́jú kan ń bẹ nínú wọn. Kò lójú, ó sì tún ń ṣiṣẹ́ àgbẹ̀. Kò tọrọ bára o, ó sì tún ń ṣiṣẹ́ àgbẹ̀. Bàbá afọ́jú ń bẹ nínú wọn. Àwọn Fúlàní bà oko bàbá yìí jẹ́. Wọ́n ń wú ẹ̀gẹ́ ńlẹ̀ báyìí, wọ́n ń wú ẹ̀gẹ́ ńlẹ̀ tí wọ́n sì ń ṣe kíni o, tí wọ́n sì tó ń fún àwọn ẹran wọn jẹ. Irú ẹ̀ṣẹ̀lẹ̀ ń ti Ìdó tí mo sọ kí ìbínú Ọlọ́run máa bá àwọn òpùrọ́. Àgbẹ̀ tìdó náà same thing bí ẹ ṣe ṣe náà nìyẹn. Wọ́n ń wú àwọn ẹ̀gẹ́ ńlẹ̀, wọ́n sì ń fún àwọn ẹran wọn jẹ. Kò wá sí ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ogbó tó yí wa ká àwọn Fúlàní ni. Ẹ má bá mi dé o. Wọ́n fi gbogbo fọ́tò hàn mí. Ọ̀dà o, ọ́fíìsì wo ni case yìí wà? Wọ́n lọ́dọ̀ àwọn agro ranger ni. Mo gbéra, ẹnìkan ó tẹ̀lé mi. Wáwọn kan ti wà lókè náà tẹ́lẹ̀, ẹ tẹ̀lé mi. Nígbà tí àdébẹ̀, mo pé ọ̀gá àgbà pápátá mo wà ń bẹ̀ náà ní mọ́tò wọn wọlé. Ẹ̀tọ́ wá wà, ọ̀gá ló ń gẹ́ tí case ń bẹ ní iwájú ẹ̀, ó lọ fún ọ̀gá lábọ̀. Ẹ̀rí bọ́gà sí dé, wọ́n yọjú sí nǹkan báyìí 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 ní lọ. Èmi jókòó ń bẹ̀. Wà á láǹfààní àti rí Fúlàní sẹ́yìn ní kìíní. Fúlàní méjì ló wá pẹ̀lú confidence sí mi. Àwọn èèyàn ti wá sí kóra wọn wá rẹpẹtẹ. Fúlàní méjì péré ló wá. Ṣé Fúlàní méjì ní dẹran? Àwọn Fúlàní tó wá yìí, àwọn kọ́ ni wọ́n tún ń da ẹran. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba, Ọlọ́run ó bí yín. Èyí tẹ́ ẹ já síwájú wa, Ọlọ́run ó bí yín. Àìfàìmọ́gba ìpè kúrò nílẹ̀ Yorùbá tàtúbọ̀tán yín bá fẹ́ tó tí ó fi da ẹ̀túlù ṣe, àti gómìnà ni o, àti pírẹsidẹ́ǹtì ni o, àti kinní kan ni o, bọ́ ọwọ́ inú kọ́dà bọ́ ọjọ́gbọ̀n ológun, àwọn ọ̀jẹ̀jọ́ ta àbọ̀n kan lọ.
Àtúbọ̀tán tiẹ̀ náà sì ní dáa kúrò láyé bọ́ ọ pa wá. Ọ̀rá rẹ̀ tọmọtọmọ ni, kì í ṣe pé torí ń jẹ́ nǹkan ìtìjú, ọ̀dẹ̀ ń jẹ́ nǹkan ìbànújẹ́. Mo tún fi ọba tó dáyé, tó dọ́run, tó dá sẹ́mọ̀ méjèèjì búra. Àwọn Fúlàní méjèèjì tẹ́mi rí lánàá, àwọn kọ́ wọ́n ń da ẹran. Ìsọpá àwọn kọ́ wọ́n ní ẹran o, ìsọpá àwọn kọ́ wọ́n ní ẹran o, ṣùgbọ́n àwọn kọ́ ni wọ́n ń da ẹran. Àwọn eléyìí sáwọn Fúlàní tó ń dẹran, éèjì wọn ó ti kọjá àwọn tí ń dẹran, ọlá àwọn ti kọjá àwọn tí ń dẹran. Wọ́n lè ní ẹran o. Àwọn méjì péré wọ́n wá. Ọwọ́ á mú fọ́tò fi hàn mí. Ó ní màálù 11 ni ló jẹ gánmọ́lé yẹn, pé ṣùgbọ́n mẹ́sàn-án làwọn rí dú, gẹ́gẹ́ bó ti sọ fún mi lánàá. Ọwọ́ á ní máa ní pé wọ́n da ẹran lọ sínú oko ni, àbílẹ̀ rẹ ìní màálù ti jẹ nǹkan? Ẹ wo question. Lọ́ba ní àwọn ni wọ́n fún màálù ní kinní gánmọ́lé tí wọ́n fún gan, wọ́n gbé débì ìlànà ẹ̀hẹ́n ságbẹ̀ ẹsẹ̀ ń lo gánmọ́lé 20 ni. So òfin ó sọ pé ká gbé ọmọ lo gánmọ́lé. Bíjọba bá bá gánmọ́lé lọ́wọ́ mi tí mi bá ṣàgbẹ̀, wọ́n lè bú mi pé kí mo fẹ́ fi ṣe. Àmọ́ tí wọ́n bá bá lọ́wọ́ àgbẹ̀, wọn ò lè mú àgbẹ̀. Ẹni wọ́n gbé wá pé àkẹ́míkà kódà ń sọ fáwọn agro ranger yìí pé kí wọ́n gbé kúrò nínú ọ́fíìsì wọn, torí bí wọ́n gbé sí lánàá, tí wọ́n bá fi lè gbé e bẹ́ẹ̀, ó ṣeé ṣe kẹ́lẹ̀ kó ṣubú ń bì kí ní kẹ́míkà yẹn lágbára. Ẹ̀yẹn kẹ́míkà tẹ́ fi ń fi oko lágbára, àbí kòkòrò a máa jẹ oko, kòkòrò a máa jẹ kòkó, a máa jẹ obì, a máa jẹ ẹyìn, a máa ń fín oko. Ìwọ ni ọmọ débi oko olóko. Ẹsẹ̀ lè ní kágbé ọmọ fi oko torí pé màálù ń bọ̀, kágbé ọmọ fi oko tiẹ̀. Èyí ń lọ pé kágbé ọmọ fi oko kò ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ̀ ní dá màálù wọnú oko olóko, lẹ́ẹ̀sì ní dá màálù wọnú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n pé páwọn olórí ta ní alábòsí, aṣíwájú alábòsí, ìmáàmù sọ́ọ́límù làwọn olórí wa, aṣíwájú alábòsí ni wọ́n. Ìwọ fẹ́ kí màálù tí ó jẹun, àgbẹ̀ sì fẹ́ dá oko, ó sì mọ̀ pé tóun bá gbogbo àwọn èèyàn tẹ́mi mọ̀ tí wọ́n máa ń dá oko, àwọn tó ń gbin ewédú ń bẹ lọ́ọ̀kan mi tí mo mọ̀, ilé mi máa ń mọ̀ yí pé tí wọ́n bá ti wọ́n kọ́kọ́ fín, tí wọ́n bá ti fín tán, wọ́n wàá da ewédú sí i. Fífín tí wọ́n fín, gbogbo àwọn igbó tó yẹ kọ́kọ́kọ́ wù, wọ́n jẹrà mọ́lẹ̀. Á pé wọ́n fín oko lónìí, ìjọ́ kejì wọ́n lọ wọ́n ewédú àbí èso ẹ̀fọ́ sí i. So èyí ò ní lè jáde. Èyí tí wọ́n ẹsẹ̀ wá dà sí ní ọ̀wá máa jáde, kò ní jẹ́ kí gbó kún bo ewédú àbẹ́fọ́ wọn. Nígbà wọ́n wá sán oko bẹ́ẹ̀ tí wọ́n fín, èyí tó bá jẹ́ ọjọ́ ràn. Àwọn kẹ́míkà míì ń bẹ, kòkó ganmọ́lé 20 tá a fi ń fín kòkó, kòkó ń bẹ lára rẹ̀ tá a fi fín, kò ní í ṣe kòkó láburú, ṣùgbọ́n kòkòrò tó bá jẹ́ àbí ẹran àbí eku àbẹ́ranko tó bá jẹ́, yóò ṣe láburú. Òfin tó bá wá ní kí àgbẹ̀ kó má fín oko rẹ̀, commissioner of agriculture, ìtẹ́ ẹ bá jẹ commissioner lé lórí, ìlú ó béèrè tọ́láwọ̀ ọ̀mọ̀. Ṣùgbọ́n ní tèmi o, mo pẹ́ lóko díẹ̀, ìdálẹ́ńbẹ̀ ni lọ́wọ́ à ń sọ bẹ́ẹ̀. Òun náà kó fọ́tò tiẹ̀ lẹ̀, àgbẹ̀ kó fọ́tò tiẹ̀ lẹ̀. Mo wá ní ọ̀dà, ẹ̀yin kó fọ́tò màálùú lẹ̀. Ìgbà yẹn ọ̀gá ló ń gẹ̀ ìtì ìdí, ẹ̀ ń kó fọ́tò màálùú lẹ̀, àwọn àgbẹ̀ náà ń kó fọ́tò àwọn nǹkan oko tẹ́ ẹ bàjẹ́. Èmi ó sanwó àwọn nǹkan oko tó bàjẹ́, àwọn ó sì sanwó màálùú mi. Mo ní à ok. Ṣùgbọ́n Fúlàní máa ń rò pa àwọn gbọ́n, àwọn wọn sì gọ̀jù tí wọn ò ní làákàyè. Ṣèbá ti rí màálùú rẹ nígbà tí àwa bá wá fẹ́ fi àjùlọ hàn yín lẹ̀ Yorùbá, á wàá sanwó màálùú, á wàá lọ sí igi ẹ̀gẹ́ kan, torí igi ẹ̀gẹ́ ní máa ń di ẹ̀gẹ́. Igi ẹ̀gẹ́ kan tá a bá gbé sọ́nà mẹ́ta, iye báyìí láta, iye ẹ̀gẹ́ báyìí ni ó produce. Á wàá sí iye ọdún tí ẹ̀gẹ́ yóò fi máa produce ẹ̀gẹ́ lọ fún 50 years, kó wá san ₦5 billion. Irú ẹ̀ ṣẹlẹ̀ láyé Basọ̀run Ògúnmọ́lá, tẹ́ fi ń pe Basọ̀run Ògúnmọ́lá Ìbàdàn lónídàájọ́ òdodo ni. Oko wọ́n máa ń ṣe oko ilé tí wọ́n máa ń ṣe ọgbà yìí, Ewúrẹ́ wá wọbẹ̀, ó wá jẹ ọgbà ọlọ́gbà, ó jẹ àgbàdo. Ẹni tó lẹ́ran oko wá bó ṣe òkàn mọ́kúta ní gbáà tí ó jù báyìí, ọwọ́ rẹ̀ ro ọbẹ̀ ewúrẹ́, ọba kú. Ló bá di wàhálà. Eléwúrẹ́ wá gbé ìdájọ́ ń lọ sílé Ògúnmọ́lá. Ó wá jẹ́ ẹni tó tún lówó lọ́wọ́. Òun fẹ́ kẹ́ bóun fi ẹjẹ́ ń yà ni wàhálà rẹ̀ ti máa ń pọ̀jù, pẹ̀sẹ̀ máa ń lẹ̀kọ̀ mọ́ ewúrẹ́ ni. Ó tó wá gbé owó ẹ̀yìn, ó gbé fún Ògúnmọ́lá. Ògúnmọ́lá gbà. Nígbà òdìjọ́ tí wọ́n ń rojọ́, wọ́n ń rojọ́, wọ́n ń rojọ́, Ògúnmọ́lá nítò ẹlẹ́ran lóun ó gbowó ẹran òun, fún lówó, fún lówó ẹran rẹ̀. Ah, bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi, ìyìn lówó. Ó sì mọ̀ pé gbóhùn ọ̀bá lọ nú túbú, wọ́n lè ta òun lójì ńgbà náà tàbí kí wọ́n tà sóko ẹrú. Ó sábà bẹ́ẹ̀ sí ní sunkún. Ògúnmọ́lá bá pe ìkan lára àwọn ọmọ ogun rẹ̀, ẹ wọlé lẹ lọ gbówó wá. Owó tí ẹni tí ó lẹ́ran gbé fún Ògúnmọ́lá ní tí mò ń sọ, mi ò tẹ́lẹ̀ ẹjọ́ lórí o. Bẹ́ẹ̀ bá lọ wo inú ìwé Reverend Samuel Johnson, ẹ̀ bá bẹ́ẹ̀. Ìwé ìtàn Ìbàdàn bàbá mi Akínyẹlé, ọba Akínyẹlé, ẹ̀ bá bẹ́ẹ̀. Owó tẹ́ni yẹn wá gbé fún ẹni tí ó ní tó lóko pé kó gbà pé òun yá san fún lówó. Ẹ̀rù ń bà pé Ògúnmọ́lá ìyá mi lówó bá sọ̀rọ̀ ta lèmi. Ẹ̀rù ń bà olówó láti gbowó, ẹlẹ́ran láti gbowó. Ògúnmọ́lá ní gbà á o, tó bọ́ ọba gbà á, á gbé ìdájọ́ kalẹ̀. Ọba gbà á, ó gbé fún olówó owó yìí. Ó ti gbà pé owó tó ń gbé wá ni òun náà ń gbọ̀n ọgbà. Wọ́n wá dọ̀bálẹ̀, wọ́n fẹ́ máa lọ. Ògúnmọ́lá gbà, ṣé báyìí lọ́gọ̀ tó ó ti sanwó ẹran rẹ̀, ewúrẹ́ kan nínú ọgbà rẹ̀, àwọn àgbàdo rẹ̀ tí ewúrẹ́ bàjẹ́, wọ́n mọ̀ máa lọ bí ìgbà. Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ̀ ṣé wọ́n ti gbowó ń tó bàjẹ́ nínú ọgbà rẹ̀ ni? Ní wá sí àgbàdo ìnáró àgbàdo, wọ́n wá sí lọ rẹpẹtẹ. Iye tó bá sì wo lóko ní ọ̀tá o lè máa ta, wọ́n lè máa ta ẹ̀gẹ́ kan ní ₦20 lọ́dọ̀ ti yín, àwa lè ní ₦10 million làwọ̀ ọ̀tà, torí ibi táwa ń ta ẹ̀gẹ́ tiwa sí kọ́lẹ̀ ń ta ti yín sí. Àti ẹ̀ lè ní ẹ̀gẹ́ wa a fi ń ṣe àwọn iṣẹ́ ìwádìí ni anáwólé lórí, ó yàtọ̀ sí àwọn ẹ̀gẹ́ tẹ̀ ń rí níta. Báyìí ni olówó ṣe wá bẹ̀rẹ̀, eléwúrẹ́ bẹ̀rẹ̀, wá bẹ̀rẹ̀, ó dọ̀bálẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ Ògúnmọ́lá. Ògúnmọ́lá wá sọ fáwọn èèyàn bó ṣe wá gbé owó fún òun lórí pé kóun ó ṣe ìdájọ́ ọ̀rọ̀, kóun ó yí ìdájọ́ padà. Báṣọ̀run Ògúnmọ́lá nù o ni pé ìwọ ọ wà careless láti jẹ́ kí ewúrẹ́ rẹ ọ lọ inú ọgbà ọlọ́gbà lọ́ọ́ bá kó ní nǹkan jẹ́, ọwọ́ àṣeyèsì kú dípò kó o fi gbà fọlọ́n pé o ti dóun náà ló fò òfo ló ṣèwọ náà. Ṣé ewúrẹ́ kan nìwọ náà ní? Ìwọ tó yẹ pé o pilẹ̀ ti lu òfin, òfin ọ̀wá fìyà jẹ ọ́, ọ̀wá tó fẹ́ fìyà jẹ èèyàn. Irú ẹ̀ ní ti ń ṣẹlẹ̀. Kí wàá ní tí mo sọ pé irú ẹ̀ ní ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn agro ranger? Àwọn níwèé òfin lọ́wọ́ pé èèwọ̀ ní ká da ẹran jẹ nílẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ́ ìlú Ìbàdàn wa ẹ̀, wọ́n níwèé òfin yẹn lọ́wọ́. Kò wá sẹ́ni tí ó bí wọ́n. Commissioner of Agriculture, bẹ́ẹ̀ bá dìde sọ̀rọ̀, mo gbọ́ pé àwọn ará ìlú Ìlọ́ra ń bọ̀ lọ́fíìsì yín. Bẹ́ẹ̀ bá dìde sọ̀rọ̀ ìkẹ́ ẹ sòótọ́, tẹ́ ẹ bá fọ́ra Fúlàní lórí níjọ́ tó bá délẹ̀, bá a ṣe ń pariwo ní ti gàngànrẹ́ o, kó tó délẹ̀ o. Ẹ̀wọ̀n tójú wa rí ní sásá o, àrífín yìí ń pọ̀ o. Ẹ wo ti sásá bó ṣe ṣẹlẹ̀ o. Torí àwọn tó wá bẹ́ẹ̀ lánàá, ẹ má jẹ́ tàn nínú wọn ò dùn. Èmi fúnra mi láti máa ṣe ọkàn akin, láti máa fún wọn ní sùúrù ni. Tóbi tóbi, tọkùnrin tọkùnrin, tàgbàlagbà ní gbogbo àwọn bàbá tó wá síbàdàn lánàá. Mo ní oko, mo sì dá oko. Ǹjẹ́ òfin sọ pé kí n má fi oko mi? Bó ìjọ yẹ kí iléeṣẹ́ agro ranger ó ṣe, bó o ní màálù ṣe dénú oko olóko? Níta wá gbọ́ ni pé àwọn bàbá tí wọ́n mú yìí, àwọn gan ti lo oko tó ọjọ́ 5, wọ́n fi oko wọn.
Àwọn wọn fi oko, àwọn kọ́ wọ́n fi oko. Inú oko wọn ni màálù ti jẹ nǹkan, inú oko wọn kọ́ o. Màálù lè jẹ nǹkan lóko míì kó wá kú síbòmíì, torí kékeré ṣe ojú ẹsẹ̀ tó jẹ nǹkan. Ó ti ṣẹlẹ̀ sáwọn ẹran tèmi náà, èmi náà láwọn ẹran tí mo kódà mo tún ní ẹran tó ṣe pé milk, wàrà nú agolo inú ọ̀rá ńlá ń fún wọn. Lẹ́yìn ọjọ́ 5 tí ìyá wọn bí wọn, akọ àtabo lẹ́ran àwọn ẹran yẹn ńlọ jáde láyé. Irú òsì ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Kódà nǹkan ṣẹlẹ̀ lọ́dún tó lọ, ẹran ti tóbi báyìí tó ti yé bọ́. Ẹran lè jẹ nǹkan, kódà èmi lè má kú lọ́jọ́ tó jẹ nǹkan, tó ṣe pé èèyàn ó gbìyànjú rẹ̀, èèyàn ó gbìyànjú rẹ̀ tí ó sì yé, èmi sì lè má yé. Tí ẹran bá jẹ nǹkan, ẹran tẹ́ ń dà káàkiri torútorú dà làwọn Fúlàní fi ń da ẹran. Ẹ̀ẹ́dẹ̀dóko ni ẹ rí i pé wọ́n ti jẹ gbogbo oko olóko lọ lóru nígbà tí ò sáwọn asọ́gbó forest guide mọ́. Bó o kí ni wọ́n da ẹran lọ ní oko olóko? À ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe gbogbo ẹ̀yin òṣìṣẹ́ aláàbò, ẹ̀yin Àmọ̀tẹ́kùn bolẹ̀ wà, kí la fi gbé yín dìde? Ṣé kò sámọ̀tẹ́kùn ní Ìlọ́ra? Àfi geo local government, kò sí Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀. Torí ẹjọ́ èsì tẹ̀lé ká mọ̀mọ́ dá nítorí ilẹ̀ mi ọ̀ lẹ́tọ̀ọ́ àti wọnú ilé onílẹ̀. Ẹnu ààlà tójú ọ̀nà bá ń bẹ́ ń bẹ̀ ló lè gbà. Ipò wá wọ inú ilẹ̀, ilẹ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ oko láì ṣe ẹ̀gàn, tó sì ní pé wọ́n gbin nǹkan bẹ̀ àbí wọ́n ro ọ̀wá wọ bẹ̀ ọ̀wá ní nǹkan. Kódà bí tàkúté gbé ọkí lọ wá ní oko lóko, wọ́n fi tàkúté pẹran. Bí tàkúté bá gbé inú oko lóko, kí lọ wá lọ bẹ̀, wọ́n fi ta ẹni tó dẹ́ bẹ̀, bóyá yà ní jẹ́ lágbàdo, bóyá pàrọ̀ ló fẹ́ fi mú ọwá kó bẹ̀ wá ní tàkúté gbé nínú oko, ó fẹ́ lọ jẹ́gẹ̀ẹ́ wà ní. Torí Yorùbá lẹ́jọ́ èsè tẹni ká mọ̀mọ́ dá. Nígbà táwọn àwọn àgbẹ̀ ṣe èyí tá à ń sọ fún wa nísìnyí pé káwọn àgbẹ̀ tó máa ṣe fẹ́ǹsì yí oko wọn ká o. Ilẹ̀ bíi éka bíi 10 tẹ́lómi fi ń dáko, éka 5, éka lọ́nà 50, ká tó ṣe fẹ́ǹsì bí lásán. Ẹ wo òfò tí wọ́n dẹ́ni tó fi almost ₦50 million ṣe ètò àgbẹ̀ nípínlẹ̀ Ògùn tí ò sì rí, kò rí ₦40,000 gain níbẹ̀ báyìí. Ìjọba ó sì wá máa tàn wá, ẹ wàá máa ṣe bí ìgbà tó pẹ́ yìí ni ẹ sì ní gbègbè sí akin. Ṣèbẹ́ yẹn Fáyọ̀ṣe ńgbà tí ń bẹ, ṣé wọ́n ti wá pa Fáyọ̀ṣe? Kí ní bà yín lẹ́rù gan? Ẹ bá máa gbá ẹ̀ léṣe ìlú ẹ rìsá ẹ fi ẹ forí àpèrè lẹ̀ fún wa. Aláwọn èèyàn aláwọn ẹ̀hàn nínú wa tó lè ṣe èyí á máa ìjọba kó lójo ni. Ṣùgbọ́n láàárọ̀ yìí ẹnìkan tẹ̀sí mẹ́sẹ̀gì sí mi, wọ́n ní àwọn agro ranger gbowó ní ló jẹ́ wọ́n ti àwọn àgbẹ̀ mọ́lé nítorí màálù àwọn Fúlàní. Irọ́ o, irọ́, ẹ má sọ pé nìkan gbowó o, ẹ má tí ì sọ bẹ́ẹ̀ o. Torí gbà tèmi wà ń ta tí mò ń bá àwọn tó wá láti àwọn àgbẹ̀ tó wá láti Ìlọ́ra sọ̀rọ̀, àwọn gan ń sọ yí pé bí àwọn agro ranger ṣe handle case ó yàtọ̀ sí báwọn ọlọ́pàá ṣe ń ṣe tẹ́lẹ̀, pé àwọn ọlọ́pàá máa ń ṣègbè tààràtàrà lẹ́yìn àwọn Fúlàní ni, pé báwọn àwọn fúnra wọn wọ́n sọ téèyàn bá kú sọ lèmi ó sọ pé bí wọ́n ṣe handle rẹ̀. Ṣùgbọ́n àwa máa béèrè pé kí nìdí kan fi tì wọ́n mọ́lé. Ẹ rí i pé mo ní Fúlàní sọ pé kẹ́míkà tí wọ́n fi fín oko wọ́n gbé wá, pé kẹ́míkà tí wọ́n fi fín oko ni. Àmọ́ àwọn tẹ́mi ń bá ń sọ̀rọ̀ ń ta, àwọn ń sọ wípé àwọn Fúlàní gbà wọ́n dóko tẹ́ ń bá àwọn bàbá àti wọ́n ń sa kaṣú, wọ́n wá yọ bàtà lẹ́sẹ̀ ìyàwó bàbá ìyá wa Pópóọlá tó yọ̀ sí, tó ń ṣèyàwó bàbá wa Pópóọlá Iyìọlá, àbúrò wọn tí wọ́n àwọn mẹ́rin wọ́n mú wọn ti fẹ́ nìkan lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n yọ bàtà lẹ́sẹ̀ rẹ̀, wọ́n wá lọ fi tẹ apá ibi táwọn màálù yẹn kú sí, sódà táwọn ọlọ́pàá bá dé wọ́n ó rí ojú ẹsẹ̀ bàtà ìyá yẹn. Àwọn àgbẹ̀ sọ fún mi pé wọ́n yọ bàtà lẹ́sẹ̀ ìyá yẹn, wọ́n lọ fi tójú ẹsẹ̀, wọ́n yọ bàtà lẹ́sẹ̀ ìyá, wọ́n fi tẹ ojú ẹsẹ̀ ibi inú ibi tí àwọn màálù ti jẹ nǹkan àbí ibi tí wọ́n kú sí. Mo ní kí wọ́n yọ bàtà lẹ́sẹ̀ èèyàn Lágídí nínú oko mi. Kódà ẹ má tún yọ bàtà lẹ́sẹ̀ mi, ẹ kó ẹ wálé mi, ẹ wá kó aṣọ mi, ẹ dà sísé nínú oko mi. Ibi tó bá wù mo lè tẹ̀ nínú oko mi. Mo sì wà nínú oko mi, mo rí màálù tó kú sínú oko mi, màá lọ wò ó. Kódà agbẹ́kọ̀jú ẹsẹ̀ mi ó tún lè hàn yín tún tẹ̀ dáadáa. Nígbà mo rí nǹkan ọ̀ràn tó kú ní oko èmi gan lẹ́yìn kí n kọ́kọ́ sọ pé kí ló wá dénú oko mi, bó lè lè ṣe kú ní oko mi? Ẹ fẹ́ ẹ da màálù wọnú oko mi láti jalè. Àwọn àgbẹ̀ sọ yí pé wọ́n yọ bàtà lẹ́sẹ̀ ìyá ẹ̀, wọ́n fọ́ọ̀sì ìyá yẹn, wọ́n tì ìyá yẹn ṣubú láti yọ bàtà lẹ́sẹ̀ láti fi tẹ ilẹ̀. Tẹ bá ní bí Fúlàní ti ń sọ̀rọ̀ lánàá, ẹ mọ̀ pé ìwà ọkàn gíga ń bẹ lára wọn. Wọn ò lè bá Yorùbá máa sọ irú ẹ̀ kínú Yorùbá ó dùn. Ẹ bá ní ṣe ń ṣe nígbà òde ààrẹ kan, òun ó pe Àbújá. Wà láì mo tó fi Ọlọ́run ọba búra, tí kì í bá ṣe pé ní ọ́fíìsì bẹ́ẹ̀ lọ́wọ́ àdá pé mo káwọn bọ́ọ̀sì lọ ni, màá ní wọ́n nà bàbá wa nà tán, ìwà gbé lọ police station káwá jọ bẹ̀rẹ̀. Tẹ́ bá ní ṣe ń sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, sì ti sọ òun ó gbà àbáyé ìfẹ́ bàjẹ́ ni. Ṣé ọ̀rọ̀ pé Buhari ní bẹ lórí àpèrè ni sábà tó pè l'Àbújá lẹ́ẹ̀kọ́ yìí? Ṣùgbọ́n gbà wọ́n ti fi bà wọ́n jẹ́, ìlà fi ń sọ fún yín. Gbogbo ẹ̀yin tó yẹ Tinubu yàn sípò, kí lójúṣe yín? Àrí nọ́mbà yín, ẹ̀ ń sọ̀sì bí ẹran aṣẹ́wó. Ṣé Tinubu náà ni ó tún wá máa yanjú gbogbo eléyìí? Ẹ̀ ń sòsì bí ẹran aṣẹ́wó ni. Mo sì wá ń bẹ̀ lánàá ṣe pé wọ́n ókè kíní iná òótọ́ ni. Bàbá wa pe Àbújá lánàá, ẹ̀kọ́ wá di wàhálà, káwá wẹ́n tí ó sùn bóun ni ó kú lọ́ra ni o. Báwa láàfin ìlú bàbá wa lẹ̀ fún àrífín yìí pọ̀. Nígbà Fúlàní tí bá yan fandafanda lọ ọ́fíìsì, táwọn èèyàn wá wá ń pọ́ gbọ́lúọ́ gbọ́lúọ́ kí wọ́n tó wọ ọ́fíìsì, kí ló dé? Kí ni nonsense yẹn? Bẹ́ẹ̀ bá ráwọn èèyàn wa, àga tó dáa ni ẹ fi wọ́n sí. Fúlàní jókòó lẹ́lẹ́mbẹ̀rún tàbí wà lórí ìdúró máa sọ̀rọ̀ káwọn èèyàn wọ́n jókòó. Ọmọlúàbí wa yìí tí wàá fẹ́ sọ wá ní dìdìrín o. Ọmọlúàbí wa mọ̀ tí wàá sọ wá ní dìdìrín tán yányán. No, ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ wọn ni pé wọ́n gbé kẹ́míkà yẹn wá. Bóyá yẹn làwọn aago ranger wá rí tí wọ́n fi detain àwọn bàbá wa mẹ́tẹ̀ẹ̀ta, bàbá wa méjèèjì àtìyàwó àtìyá wa. Wọ́n dẹ̀ ní wọ́n lọ gba lọ́ọ̀yà kí wọ́n wá bail wọn. Bẹ́ẹ̀ condition wọn ní ẹni tó bá wà ní level 10 yóò wà lára àwọn tí ó lè gba bail wọn. Ọ̀rọ̀ tí ì tí ì dé kóòtù nù. Nàìjíríà, ẹni gbọ́mọra wọn, àwa tá a gọ̀ láàmọ́ra wa. Condition tí wọ́n fi ilẹ̀ lò kì í tí ì dé kóòtù o. Nígbò ni condition ti bẹ̀rẹ̀? Láyé àwọn Fúlàní ni wọ́n ti ṣòfin o láti lè máa fojú àwọn bàbá wa rí mọ̀bú. Now, ìgbà tẹ́mi ó fi débẹ̀, lọ́ọ̀yà ti lọ. Condition yẹn, lọ́ọ̀yà ò lè meet up pẹ̀lú ẹ̀. But ọ̀gá ló ń gẹ́ sọ pé táwọn bá ti gba béèlì àwọn bàbá yẹn, àwọn ó kó wọn lọ síwájú ọ̀gá àwọn ọ̀gá àgbà. Mi tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ Yorùbá ni ọ̀gá àgbà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, bí Ìgbò ni, bá Haúsá ni, bí Fúlàní ni. Pé táwọn bá ti wá kó wọn débẹ̀, tí wọ́n bá ṣe tí wọ́n bá ti ṣe yanjú, àwọn ò gbé lọ kóòtù. Ìtawà gan wá nù. Ṣé ní kóòtù ilẹ̀ Yorùbá yìí náà, nílùú Ìbàdàn yìí náà, ìtàn wá nù. Àwọn àgbẹ̀ wa lágbára. Ẹgbẹ́ ni gbogbo àwọn àgbẹ̀, gbogbo àgbẹ̀ ìlú Ìlọ́ra. Tẹ́ ẹ̀ bá tí ì register lórúkọ àgbẹ̀ ìlú Ìlọ́ra, ẹ register. Bẹ́ẹ̀ bá sì ti register, ẹ lo agbára yín. Ẹ̀yin náà lágbára àti sọ pé ẹ fẹ́ màálù kankan ní gbogbo oríko yín. Nígbà tí Ìgàngán kọ́ ní ìsìn, èmi rò pé kí Buhari ó tó lọ, yóò kó sọ́jà lọ. Nígbà wọ́n lọ tí wọ́n lé wọn, tí wọ́n á pa wá kó, tí wọ́n lọ dàlúrú, ṣe é gbúròó Fúlàní kankan bẹ̀ mọ́? Kẹ̀tíkẹ̀tí báyìí ni wọ́n ń ru ẹ̀gẹ́ lójoojúmọ́, kẹ̀tíkẹ̀tí láti gbogbo ilẹ̀ Ìbàràpá. Ilẹ̀ wọn sì dá ilẹ̀ ọlọ́ràá ni. Ìbéèrè tèmi, Governor Engineer Olúṣèyí Mákindé, ẹgbẹ́nu sí mic, bàbá, ẹgbẹ́nu sí mic.
Gómìnà, máìkì ẹgbẹ́nu sí máìkì gómìnà mi. Ìbéèrè mi ni wípé bó o ní àwọn Fúlàní ṣe ń da màálù wọnú oko wa lẹ́yìn tófin ti wà? Ó ń bẹ lọ́dọ̀ àwọn agro ranger, òfin ẹ má da màálù káàkiri ó ń bẹ o, ẹ kó ẹran yín sójú kan, ẹ máa bọ́ ọ, ó ń bẹ o. Ìjà àwọn bàbá wa gómìnà ṣe ti gbẹnu sí máìkì? Ìjà àwọn ẹ̀ jẹ́ gbé máìkì sí wọn lẹ́nu. Ìjẹ́ àwọn bàbá wa, ǹjẹ́ àwọn ń da àgbàdo, wọ́n ń da ẹ̀gẹ́ lọ da ilẹ̀ Haúsá rú? Àwa náà láwọn ẹran tiwa tá à ń sìn, àwọn àgùntàn tiwa náà pọ̀, àgùntàn ìbílẹ̀, ewúrẹ́ ìbílẹ̀ wa pọ̀. Ìjọ la fi lọ kó lọ da ìlú rú. Àwọn ibi tí àwọn àgbẹ̀ bá ti ń dáko, oko etílé ń bẹ, ẹ̀gàn ń bẹ. Àwọn oko ẹ̀gàn, wọ́n á rí pé ó jìnnà sáàrin ìlú tó gbé ewúrẹ́ ò ní lè débẹ̀, àgùntàn ò ní lè débẹ̀ tó fi pé wọ́n lọ jẹ. Ẹnu tí máa ń dà wọ́n láàmú ni àwọn ẹran ìgbẹ́ bí ọ̀yà kankan, wọ́n sì ní bí wọ́n ṣe ń ṣe àwọn yẹn. Ọjẹ́ nǹkan àbábọ̀, wọ́n ti mú àwọn bàbá wa, wọ́n sì ti àwọn bàbá wa àti ìyá wa mọ́lé pẹ̀lú ẹ̀sùn wípé wọ́n fún màálù ní gánmọ́lé jẹ. Àwa mọ̀ bóyá wọ́n wá ya màálù, wọ́n wá fi garawa rọ́ sí wọn lẹ́nu, tí òfin ò sì sọ pé kí àgbẹ̀ ọmọ fi oko rẹ̀, tó fi hàn sọ pé kágbẹ̀ ọmọ fi oko rẹ̀, tí ìjọba gan sì máa ra gánmọ́lé fún àwọn àgbẹ̀ pé ẹ fi fín oko yín. Wọ́n fún wọn ní wọ́n pẹ́sẹ̀ fún wọn lájílẹ̀, ilẹ̀ ìjọba náà fún àwọn àgbẹ̀ ní gánmọ́lé, gánmọ́lé 20. Torí pé Yorùbá lẹ́jọ́ èsì tẹni ká mọ́mọ́ dá, ẹjọ́ èsì tẹni ká mọ́mọ́ dá. Bí mo ṣe sọ lánàá, à ń pe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin oníwèé ìròyìn, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ èèkàn, à ń pè yín. Lánàá náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ pé mo fẹ́ kó dé Àbújá lọ́dọ̀ ààrẹ wa, fẹ́ kó dé Àbújá lọ́dọ̀ ààrẹ wa. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ ààrẹ, ẹ̀yin tí ààrẹ yàn sípò, kí lójúṣe yín? Wàhálà Fúlàní ń fi màálù jẹ oko ojoojúmọ́ ní ń lọ, aláàfẹ́ wọn mọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n pa ọba, àwọn èyí náà wọ́n sì ń ṣe kidnapper, ọkàn wọn sì balẹ̀. Tẹ́ bá ní ti ń bá mi sọ̀rọ̀, ẹ bá mi ṣe ń bá mi sọ̀rọ̀. Wọ́n pe Àbújá nílẹ̀ Yorùbá, àbórí ẹ fẹ́ burú, ẹ kò gun jà wá ní ọjọ́ orí burúkú yà. Èmi ẹ ṣe dìdìrín o, èmi ẹ ṣe dìdìrín. Èmi àwọn nǹkan bójú òtó tó gun ojú tó ti lé lórí ilẹ̀ Yorùbá, wọ́n máa ṣe garangaran náà làwọn àgbẹ̀ tí ń sọ pé àwọn ò fẹ́ wọn níbẹ̀ yẹn mọ́. Á gbìyànjú, á rí kábíyèsí ìlú Ìlọ́ra, màá tún lọ sí ìlú Ìlọ́ra, á sì bá àwọn àgbẹ̀ sọ̀rọ̀. Àwọn àgbẹ̀ làwọn ó pe press conference lórí ọ̀rọ̀ yìí. Commissioner of Agriculture ni wọ́n wá. Ìjọba bọ́ bọ̀ ń bẹ̀, kódà àwọn ẹkún ó ti wà, wọ́n ti máa wà ń bàdàn báyìí. Ìjọba bá bọ̀ ń bẹ̀, Commissioner of Agriculture ni wọ́n wá. Àwọn àgbẹ̀ làwọn ṣetán láti pe press conference lórí tí àwọn Fúlàní fojú àwọn rí nílùú Ìlọ́ra. Èmi náà sọ fún mi ní ẹ má já o, ẹ sì má pa ẹnì kankan o, ẹ sì má pa ẹran wọn, ẹ jẹ́ gbogbo ayé ó rí, ẹ pariwo kí gọ́vnà gbọ́, kí gbogbo ilẹ̀ Yorùbá gbọ́, kí gbogbo ayé ó sì rí. Gbogbo ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ ẹ jọ́mọ Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, àsìkò ní ẹ tọwọ́ bọ ọ̀rọ̀ ìlú Ìlọ́ra. Ẹ má jà á retí pé tí wọ́n bá tó fún wa lówó ńlá tó lọ. Bẹ́ẹ̀ bá sì fẹ́ gbowó, ẹ pè wá, àwọn èèyàn wa ń bẹ tá a fi pe press conference ọ̀hún, torí pé ẹni bá kàn ló mọ̀ o. Ẹ wo bàbá afọ́jú tí ò ríran, tí màálù sì jẹ gbogbo oko rẹ̀, sóò ní ọwọ́ àmọ̀ pé agbo ranger kan bẹ́ ń bàdàn. Tí màálù bá jẹ oko, wọ́n ti da màálù wọn kúrò ńbẹ̀ lóru, àní rẹ́nì kankan mú. Bẹ́ẹ̀ wá lọ bẹ́lẹ̀ sẹ́yìn bá èmi nínú oko ni, bẹ́ẹ̀ lọ bẹ́lẹ̀ ṣé èmi dénú oko rẹ ni. Àmọ́ tí màálù bá wá kú inú oko, inú oko lágbájá ló kú sí, ṣé èmi náà, ṣé èmi Èmi ni èmi wà ní oko nígbà tí màálù rẹ̀ kú. Níbo lọ wà tí màálù rẹ̀ fi jẹ nǹkan tó fi kú? Kí ló wá dénú oko mi? Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá, ẹ bá wa gbẹnu sí máìkì, ẹ gbà wá, ẹ gbà wá. Commissioner of Agriculture, bàbá, ẹ bá wa gbẹnu sí máìkì, ẹ gbà wá, torí wípé ẹ já sọ̀rọ̀ sókè. Kíní yìí ń pọ̀, ẹ rí ti kíní nìyẹn ní ọdún tó lọ, gbogbo wàhálà àti kí ló kọ ìwéré àwọn Fúlàní náà ni. Ní Ìdó local government, èèyàn lọ oko rẹ̀, wọ́n sì bá òkú rẹ̀ nínú oko, ó sì kú lẹ́yìn tó gbajúmọ̀ kóòtù lẹ́ni yẹn nílùú agbóǹgbà náà. Ṣùgbọ́n gbà tá a rí ẹ̀rí, òǹkàlùkù ń sọ tiẹ̀, òǹkàlùkù sọ tiẹ̀. Gbẹ́gbà wọn ti gbé òkú tiẹ̀ lọ sí, tí ò sí fọ́tò, tí ò sí àyẹ̀wò, ni ló jẹ́ ká dákẹ́. Gbogbo igbó tó yí ìlú ká, kò síbi tẹ́ẹ̀ tí ní bá wọn Fúlàní. Wọ́n sì láwọn fẹ́ ní Miyetti Allah vigilante 44,000 ní state kọ̀ọ̀kan, 144,000 sójà tí wọ́n sì kó bọ̀ fún wọn. Sẹ́mi ti ṣe wá? Ṣé gbogbo ọlọ́pàá tí ń bẹ lọ́yọ̀ọ́ state gan wọ 4,000? Ẹ̀rọ pé nǹkan ti ṣe wá. Ọkàn wọn sì ń balẹ̀ lórí aburú tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin lẹ̀ ń fìyà jẹra yín. Àwọn sòdodo ọ̀rọ̀ kàn yín, àwọn sòdodo ọ̀rọ̀. Ẹ̀yin àgbẹ̀ lẹ̀ ń fìyà jẹra yín. Tẹ́ ẹ̀ bá sì gba ara yín lọ́wọ́ ọ̀yà, bí yóò ṣe máa jẹ wá lọ nìyí. Tá a bá gba ara wa lọ́wọ́ ọ̀yà lẹ́yìn àgbẹ̀, bí yóò ṣe máa jẹ wá lọ nìyí. Gbogbo àgbẹ̀ ilẹ̀ Yorùbá ẹlẹ́gbẹ́ ní local government kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan lẹ́gbẹ́, local government kọ̀ọ̀kan lẹ́gbẹ́, state kọ̀ọ̀kan lẹ́gbẹ́, tẹ́ ẹ sì ní àwọn olórí ẹgbẹ́, olórí ẹgbẹ́ tó wàá so gbogbo yín pọ̀. Ìjọ tẹ́ ẹ bá jẹjọba ọmọ pẹ́yìn lẹ̀ ń jẹ́ ìlú àkọ́kọ́, oúnjẹ tí ó máa bọ̀ lókè ọya, ẹ kọ́kọ́ sí náà, ẹ fẹ́ kó jẹ́ wọ South West. Ẹ̀yin àgbẹ̀ náà wá daṣẹ́lẹ̀, mo ò bí wá rí, mo ò bí wá rí. Ẹni ní ìsìn táwọn ẹgbẹ̀ lédè tí gómìnà wa, ẹ̀yin bàbá àwọn ẹ̀yin àgbẹ̀, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Àtó bẹ́ẹ̀, àtó rí yín fín. Ṣebí wọ́n ní àwọn Àgbẹ̀kọ̀yà tòní, ẹlòmíì tí ọmọ ibi tàdá, tí ọmọ ibi téèyàn tí ò lè mọ́kọ́, òun náà ń pèrè lágbẹ̀kọ̀yà nínú tí ò sẹ́ tí ó kọ̀yà fún yín mọ́. Tẹ́yìn àgbẹ̀ bá gbégbèsè, wàhálà àwọn Fúlàní pọ̀, ẹ fẹ́ wọn, ẹ fún ìjọba ní ọjọ́ 7, ẹ mọ̀ pé ìjọba ó dìde tá a fẹ́ kú. Bíjọba bá láwọn lóúnjẹ táwọn kó pamọ́ ilé síbẹ̀, gbogbo aráàlú àwọn alájáde, ìjọba ebi ń pa wá o, ẹgbọ́n táwọn àgbẹ̀ ń wí o. Ṣùgbọ́n etí wa ti di, a sì ní làákàyè. Nígbà bá ti ẹ̀ báyìí náà wọ́n fún lówó, ẹ bá ti fún yín ní ẹbí bò látún dì báyìí, ẹ bá ti fún yín ní tọ́rọ́ kọ́bọ̀ ní ìsìn lẹ́dẹ̀ẹ́dẹ́ kọ́ láàmú ṣe bí ẹ àmọ́ sòsì bí ẹran aṣẹ́wó. Ìjọba lẹ wàláì, mo tún fọlọ́ ọba búra, nínú ẹ̀ tó lẹ níjọba ẹ̀ kó mo máa sọ, nínú ẹ̀ tó sì lágbára níjọba. Ṣùgbọ́n ibi tíjọba ti lẹ sí, ìjọba láàánú ló jẹ́ ọlẹ̀. Ìjọba èyí fẹ́ kí nǹkan bàjẹ́. Ẹ̀yin àgbẹ̀, ẹ kàn daṣẹ́lẹ̀ lásán pé kẹ́nìkan kan mọ̀ wọ oko èlùbọ́, ìgbòho èlùbọ́ tí kò gbé èlùbọ́ bá ní 10,000 ní ìsìn ní gbogbo ayé ọ̀sọ́. Kò sì síjọba tí ń fẹ́ kí ìlú ó bàjẹ́ mọ́ òun lọ́wọ́. Kí lẹ̀yin àgbẹ̀ aláàfáwọn Fúlàní inú oko, òfin pé kí wọ́n má fi ẹran jẹ̀ tí ń bẹ, ẹ bá wa mú lò. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ pariwo náà ni, ẹ sì mọ káwa sínú ìyọnu. Inú bí mo ṣe parí ètò lánàá yáá, mo ti lọ ọ̀la ní ìsìn yáá, ó tún di Ìlọ́ra. Àbí sáwà máa wà àwọn èèyàn wá ràn kí la joyè àárẹ̀ òpìtàn sí, kí la joyè oníbodè ilẹ̀ Yorùbá sí? Sáwà máa wà àwọn èèyàn wá ràn, sáà máa wò wọ́n ràn. Àbí Èmi àti mi ń ṣe pé màá ẹsẹ̀ máa bẹ̀rẹ̀ owó lọ́wọ́ ìjọba kan, ẹ̀sà ẹ wá fún wa lówó ká tó lọ mójútó ọ̀rọ̀ tó kàn wá. Gbàgbé máa ẹsẹ̀ máa bèrè owó ká tó lọ mójútó ọ̀rọ̀ tó kàn wá. Ọ̀rọ̀ tó kàn wá ni àwa là ń sọ pé kílẹ̀ Yorùbá wà. Mo wo gba àwọn àgbẹ̀ tó wá lánàá, ojú wọn dùn rí tí máwọn ìyá wa, ojú wọn dùn rí tí máwọn ìyá wa, ojú wọn dùn rí. Mo wá béèrè kíní kan lọ́wọ́ àwọn Fúlàní lánàá ìgbà sẹ́yìn, mo ní àwọn Fúlàní mi náà wà tí wọ́n máa ń dáko, tí wọ́n sì máa ń ní màálù, sẹ́yìn náà ń dáko. Ìgbà tí ó rí à ilẹ̀ àwa ò dáko, ilẹ̀ ò pọ̀ níbẹ̀. Nígbà tẹ́ wá mọ̀ pé ní ọ̀pọ̀ ìwọ̀nba tó wà ń bẹ̀ táwọn ẹlẹ́lẹ́ fi ń dáko, iná wà ní kẹ́ ẹ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Nígbà tọ́gà iléeṣẹ́ ológun tiẹ̀ ti ń sọ̀rọ̀ pọ̀ mọ́ adára pẹ̀lú Nàìjíríà o, ó ní ẹ àwọn àgbẹ̀ wọ́n ní ìdìgbẹ́ màálù, bọ́tọ̀ màálù ẹ kó lè ta lọ́sọ fún yín ṣé bọ́tọ̀ màálù ní gbogbo fáàmù ó lò. Irú òun lẹ̀ ń pa? Odidi ọ̀gá ológun ní sọ̀rọ̀ yìí o. Mo sì wá wo gba àwọn tẹ́ ń pè mọ́ra wọn ní human rights, àwọn agbẹjọ́rò, kí wọ́n sì ní kọ́ ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ òsì ní wọn ò sọ pé pọ́rọ̀ òpònú lọ sọ lẹ́nu. So bọ́tọ̀ ọmọ torí pé so kí wọ́n ba gbogbo ilẹ̀ jẹ́ torí pé wọ́n fẹ́ yàgbẹ́, kí wọ́n ba gbogbo olóko jẹ́ torí pé a nídìí bọ́tọ̀ màálù o. Irú òwò là ń pa náà ó. Bí gbogbo alẹ́ lágbọ́ láìfún ní gbogbo alágbọ́ táwọn ológun pe press conference lórí wàhálà àwọn Fúlàní àti kínní. Wọ́n sì ń pààyàn, wọ́n pa ọba méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ kan náà nípínlẹ̀ Èkìtì. Èkìtì náà bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ la tó ti gbé fídíò pé ẹ gbà wá o, àwọn Fúlàní ti boko wa jẹ́ o. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ó jáde sọ̀rọ̀ lórí rẹ̀. Wọn ò ní sọ̀rọ̀. Ìjọ tá burú bá wá ṣẹlẹ̀, bóyá àwọn ará Èkìtì wọ́n wá pa gbogbo Fúlàní àbí gbé Fúlàní tó pa ọba lẹ́wàá jáde sọ̀rọ̀. Ṣùgbọ́n torí pé ní tí Fúlàní tí màálù jẹ oko rẹ̀ kò jẹ́ nǹkan kan, ẹ̀ ní sọ̀rọ̀ lé lórí. Ẹ pàdé ìbínú Ọlọ́run, ẹ pàdé ìbínú Ọlọ́run. Kí lẹ jó lórí fún? Ìwọ ni chief security, gbogbo ọ̀rọ̀ tó bá kan ìlú ìwọ lọ́kàn. Ṣé ẹ la títì fún wa, ẹ ṣe gba ẹ bá wa tún lè wé kọ́ sóun náà ni níta ẹ̀jẹ̀ gómìnà lé lórí nù, lórí ààbò dúkìá wa ńkọ́, lórí ẹ̀mí wa ńkọ́, kọ̀ọ̀kan yìí. Kí ló dé? Bẹ́ẹ̀ ṣe ń darí wa yóò dá o, bẹ́ẹ̀ ṣe ń darí wa yóò dá o, bẹ́ẹ̀ ṣe ń darí wa yóò dá rárá. Ó ń ìdójútì pátágbà ni. Ẹ já ohun tí àwọn àgbẹ̀ ọba bọ̀ lọ́dọ̀ Commissioner of Agriculture, já ohun tí wọ́n bá bọ̀. Torí lánàá gbà mo wà ń bẹ̀, ọ̀gá ló ń gẹ́ náà jó yé mi pé àwọn fẹ́ rí Commissioner of Agriculture. Èmi sì sọ fún ọ̀gá ló ń gẹ́ pé á padà wá o, yálà àti lórí tó ń ṣẹlẹ̀ àti lórí pé èmi ò tiẹ̀ mọ̀ pé irú ìjókòó báyìí ń bẹ, ẹ̀yin òṣìṣẹ́ báyìí ń bẹ, pé a wà gbogbo ọmọ Nàìjíríà ọmọ tí ẹ dúró lé lórí àti tí ẹ ń gbé yín kalẹ̀ fún. Ibi táwa wà yìí, àwa làwa nílẹ̀ wa. Àwọn àjèjì wọ́n wá nígbà wọn ti ṣe òfin orí burúkú tí wọ́n ń gbé kalẹ̀ tẹ́sí ní pé ká wà ní Nàìjíríà, right wọn ka right náà lọ bíi 14 right, ká ṣiṣẹ́, ká gbébi tó bá wù wá, ká lọ ibi tó bá wù wá. Ìníkan lè jò ó dé kọ́ wá máa dúró lórí ìlú onílẹ̀ láì tulẹ̀ fún sọ́tán. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń talẹ̀ fáwọn Fúlàní sọ́tán, ẹ̀yin wèrè, ẹ̀yin ẹrú owó, ẹ̀yin ẹrú owó, tọ́ba ti jòyè yín, ẹ̀yin ẹrú owó, tẹ́ bá ti rówó tẹ́ ń talẹ̀ fún wọn kọ̀tán. Àní wò yín ràn ni torí ẹ fi ti yín kó bá wọn kọ̀ mọ́wọ́ kọ̀ mẹsẹ̀. Àní wò yín ràn ni kọ̀tán. Ẹ̀gbọ́n kábíyèsí Ìlọra wọn tì mọ́lé o, ẹ̀gbọ́n ọba, bàbá ọba wọn tì mọ́lé o, ọ̀ọ́bí kọ̀tán, ọ̀ọ́bí ọ̀ọ́bí ẹ̀gbọ́n kábíyèsí ìní Fúlàní tì mọ́lé o. Wọ́n sùn mọ́jú ń bẹ̀, àwọn àtìyàwó wọn àtàbúrò wọn, wọ́n tì wọ́n mọ́lé kọ̀tán. Ṣé èèyàn máa ń lọ́ba lójo? Tá à ń pariwo, tá à ń pariwo, à ń pariwo, ìyá máa lọ́ba lójo kọ̀tán. Ẹ̀gbọ́n kábíyèsí ìlú Ìlọ́ra wọ́n tì mọ́lé, Fúlàní tì mọ́lé, ó sùn, ó tùn, ó tùn mọ́jú ń bẹ̀, ó lo 24 hours. Torá lé àná lé ta wà gbà tẹ́mi dúró tí mo ti rí tí mo fẹ́ rí.
Bí mo lọ alẹ́ lè tàwa wọn tó fi wọ́n lẹ̀, wọ́n lò 24 hours ńbẹ̀ látàgò 7 alẹ́ ìjẹta, bí aago 8 ni wọ́n tó fi wọ́n lẹ̀. Kábíyèsí sì bẹ́ẹ̀ lù ọmọ ṣe kò sáṣẹ lẹ́nu àwọn ọba wa mọ́ o. Mo tẹ̀ sọ̀rọ̀ ni local government chairman ó ju àwọn ọba wa lọ. Àwọn ọba wa kò sí recognition kankan fún wọn. Ìwà ayé náà sì ni nígbà àwọn ìbò Gẹ̀ẹ́sì lọ́wọ́ ọ̀gbágbára lọ́wọ́ yín tán, ọ̀kánjú ayé náà lẹ́sìn náà dẹ́ gbà ẹtúgbà yòókù ẹ bá wa mówó rẹ̀. Ètò kò yí débi tẹ́ ẹ dé lónìí nù, tó kò yí débi tẹ́ ẹ dé nù. Ọ̀kan ẹ ẹ̀yin ọbẹ̀ ti fẹ́ràn owó jù, ọ̀pọ̀lọpọ̀ yín wọ́ bíà, ẹ ti wọ́ bíà jù, ẹ wọ́ bíà. Ìdí ń kó wa débi tá a dé. Bẹ́ẹ̀ bá rí bí ti bá sọ̀rọ̀ tẹnu ẹ̀ bá ń laná, irọ́ ni o, irọ́ ni o, tẹ̀rẹ̀ dé òsì. Bẹ́ẹ̀ náà lẹ́ ń wá kùsà, ẹ̀yin náà lẹ́ ń wá kùsà, lẹ́ ń dà wọ́n Fúlàní nínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ yín kọ́ wọ́n ń fún màálù. Ìtúnu àwẹ̀ ní bọ̀ ní ìsìn báyìí, ẹ̀ ti máa pè wọ́n. Ṣẹ́ríkì àti ìrẹ́ran ọdún wèrè nàkìtì ìran rẹ̀ ọ̀jẹ̀ran rí tẹ̀ ń kó wá sínú. Nígbà bá wá dá alẹ̀ tán, ẹ̀ dá sáráàlú lọ́rùn, ẹ̀ dá síjọba lọ́rùn, ẹ̀ dá síjọba lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ inú igbó wa nípínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wa la mọ̀ tí wọ́n ti ń wakùsà tí wọn ò fi Yorùbá kan dáa kó débẹ̀. Ìjọba sì ń gbọ́, ìjọba yìí sì ń gbọ́ tí wọ́n ti ń wakùsà tí wọn ò bí Yorùbá kan dáa kó dé, kó súnmọ́ gbèrègbèrè kìlómítà 2 síbẹ̀, wọn ò bí Yorùbá dáa kó débẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà ni, lágbègbè Òkè Ògùn bẹ́ẹ̀ náà ni. Fúlàní wá dẹ́rù jẹ̀jẹ̀ sí wa lọ́rùn, wọ́n wá pa okùn ọ̀ràn sí wa lọ́rùn. Àwa là ń wọ́ràn la sì ti rọ́ràn báyìí. Báwa ni àwa là ń gbàgbàkúgbà. A sì wí àwọn kan náà bọ̀ sórí social media, Fúlàní wo lẹni ń dòyà yín, Fúlàní wo lẹni ń ṣe gbàkànṣàwó kan. Àwọn tí wọ́n mú tọ́pọ̀ àwọn ọba wa lẹ́kìtì ní ìsìn ẹ̀ mọ̀ yí pa àwọn Yorùbá ni. Èmi ò sọ pé kò sálábọ̀dé nínú ọmọ Yorùbá, wọ́n ń bẹ tí wọ́n pọ̀. Èyí tó bá jẹ́ tẹni ká sọ, ṣùgbọ́n ọṣẹ ti Fúlàní pọ̀ jù, ọṣẹ ti Fúlàní pọ̀ jù.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀
Ilẹ̀ dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọgbà Mú ojú Olódùmarè ò má ṣe gbámú lọ́wọ́ ayé.
Dákun gbà wá o, ilẹ̀ o.
O.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò.
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtó.
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
Rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò.
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.